Bó bá ṣe jẹ́.
Digbí ni mo wà, kò sẹ́ni tó lè ṣẹ́gun mi ní ìpínlẹ̀ Rivers, Wike. Mínísítà fọ́rọ̀ olú ìlú Nàìjíríà Nyesom Wike ti tún pàrokò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn alátakò rẹ̀ lórí gbọ́nmi-sí-omi-ò-tó tó ń wáyé láàrin òun àti gómìnà tó ń ṣàkóso ìpínlẹ̀ náà lọ́wọ́, ìyẹn Fubara. Nígbà tó ń bá àwọn alátìlẹyìn rẹ̀ sọ̀rọ̀ ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 10 oṣù kínní ọdún 2026 yìí, Wike ní ohun tó dá òun lójú ṣáká ni pé òun kì í ṣe ẹni tí wọ́n lè kó iyán rẹ̀ kéré nínú ètò òṣèlú ní gbogbo ìpínlẹ̀ Rivers. Láti bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn ní gómìnà tẹ́lẹ̀ ọ̀hún ti ń káàkiri àwọn ìjọba ìbílẹ̀ 23 tó wà ní ìpínlẹ̀ Rivers láti dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹyìn rẹ̀, tó sì tún ń ṣe bẹ́ẹ̀ polongo ìbò fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ètò ìdìbò gbogboògbò tó fẹ́ẹ́ tún dì lọ́dún 2027. Nínú àbẹ̀wò tí Wike ṣe sí ìjọba ìbílẹ̀ Port Harcourt ló ti fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà pé kò sí bàbá ẹni tó lè lé òun kúrò ní ìpínlẹ̀ Rivers, bẹ́ẹ̀ ni kò sí bí wọ́n ṣe lè borí òun bó ti wù kí àwọn alátakò òun gbìyànjú tó. Ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò gómìnà lọ́dún 2023 ọ̀hún ní láti ọdún 2023 tí mo ti ń ṣiṣẹ́ fún Tinubu làwọn ọ̀tá ìlọsíwájú kan ti dìde ogun sí mi, ṣùgbọ́n tí wọn kò rí ohunkóhun fi mí ṣe lábẹ́ bó ti wù kó rí. Ìpínlẹ̀ Rivers yìí nìkan ṣoṣo lẹgbẹ́ òṣèlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti fohùn ṣọ̀kan láti ṣiṣẹ́ fún Ààrẹ Tinubu nínú àwọn ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè yìí kó lè yege nínú ètò ìdìbò ọdún 2027. Ṣe ló yẹ kí àwọn ìpínlẹ̀ yòókù kẹ́kọ̀ọ́ lára ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn Rivers dípò kí wọ́n máa bu ẹnu àtẹ́ lu akitiyan tí à ń ṣe lórí yíyege ààrẹ. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìpínlẹ̀ tó fi Ààrẹ Tinubu lọ́kàn balẹ̀, ọ̀dọ̀ wa níbí jẹ́ ọ̀kan nínú wọn. A mọ iye àwa tá a ṣiṣẹ́ fún bí ààrẹ ṣe jáwé olúborí lọ́dún 3 sẹ́yìn, àwa náà la sì ń ṣètò lọ́wọ́ bí yóò ṣe tún ṣàṣeyọrí lọ́dún tó ń bọ̀. Ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún Àtiku Abubakar nígbà náà iye ìbò tí wọ́n rí. Kò wàá ní ṣeé ṣe kí àwọn tí kò mọ ìgbà tá à ń ra ata àti iyọ̀ yọ síbí dé nígbà tí oúnjẹ jiná tán, Wike ló wí bẹ́ẹ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.